Ológo dídán dídán, ológo dídán dídán, ológo dídán dídán, ológo dídán o. Ọlọ́run bàbá lọ́la, ológo dídán dídán, ológo dídán dídán, ológo dídán dídán, ológo dídán dídán, ológo dídán o. Ọlọ́run bàbá lọ́la, ológo dídán dídán, ológo dídán dídán, ológo dídán dídán o. Ológo dídán dídán, ológo dídán dídán. Ọlọ́run bàbá lọ́la, ológo dídán dídán, ológo dídán dídán, ológo dídán dídán, ológo dídán dídán, ológo dídán dídán. Ọlọ́run bàbá lọ́la, ológo dídán. Ìyèrèké mòpó àràbà ẹ̀, ológo dídán dídán, ológo dídán dídán, ológo dídán dídán, ológo dídán dídán. Ẹ̀mí àwọn wòlíì, ológo dídán dídán. Ọlọ́run gbogbo ayé, ológo dídán dídán. Ọlọ́run bàbá lọ́la, ológo dídán. Ọlọ́run tí gbénú àwọn ọ̀run. Ní òní ọjọ́ kẹwàá oṣù kọkànlá, a dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá padà sí ọ̀dọ̀ yín, bàbá Jésù Kristi, ẹ gba ọpẹ́ wa. Àjíǹde àti ìyè, ẹ gba ìyìn wa. Jésù Kristi, ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn, ẹ gba ògo. Ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn, ẹ gba ògo. Ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn, ẹ gba ògo. Ta ló dàbí yín? Ta la lè fi yín wé? Ta la lè fi yín jọ? Ta la lè tó lè bá yín dọ́gba? Ẹ̀yin nìkan ni ẹ̀yin lánàá, lénìí àti títí ayé. Ọlọ́run gba ọpẹ́ wa títí láé làwọn máa yìn yín ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, a kí wa pé a kú ojúmọ́ òní. Ayọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run yóò máa bá yín gbé bí ẹ ti ń gbọ́rọ̀ yìí gan-an lórúkọ Jésù. Gbogbo ìmọ̀ àti àbá Sàtánì, akitiyan òkun lórí ayé yín kó dasán lórúkọ Jésù. Kìí ṣe nípa ipá tàbí ipa agbára, bí ó ṣe nípa ẹ̀mí Olúwa, ẹ̀mí orí ọ̀fẹ́ rẹ̀. Gbogbo ogun tí a yàn tì yín, kí iná Ọlọ́run ó bọ́ lù wọ́n, kí iná Ọlọ́run kó jó wọn run. Gbogbo ẹ̀mí ẹtì àti àkùdé lójú ọ̀nà yín ní àyíká yín, ó yá kó gbiná sọnù, kí mo gbiná bẹ́ẹ̀ lórúkọ Jésù, kí mo dòkú. Gbogbo iṣẹ́ àwọn ẹni ibi lórí ayé yín lórúkọ Jésù ó parẹ́ lénìí. Bẹ́ẹ̀ lórí kò ní fún Ọlọ́run. Ọ̀rọ̀ tẹ́ ẹ máa gbọ́ yóò ní ìtumọ̀ sí yín, yóò sì máa mú yín yè, yóò mú ayé yín tẹ̀ iwájú lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní à ń rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí kẹta. Ìwé Kọ́ríńtì kìíní orí kẹta, ó ní a wà ní àárọ̀ yìí, ẹsẹ̀ ìkẹwàá sí ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún. Lórúkọ Jésù, ó ti dára fún yín. Ẹ ti rí i, màá kà báyìí. Ó ní gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fún mi, tí a fi fún mi, bí ọlọ́gbọ́n ọ̀mọ̀lé, mo ti fi ìpìlẹ̀ sọlẹ̀, ẹlòmíràn sì mọ́lé. Ṣùgbọ́n kí olúkúlùkù kíyèsára bí ó ti ń mọ́lé. Nítorí ìpìlẹ̀ mìíràn ni ẹnìkan kò lè fi lélẹ̀ ju èyí tí a fi lélẹ̀ lọ, tí í ṣe Jésù Kristi. Ǹjẹ́ bí ẹnikẹ́ni bá mọ wúrà, fàdákà, òkúta iyebíye, igi koríko, àkíkú koríko lé orí ìpìlẹ̀ yìí, iṣẹ́ olúkúlùkù ènìyàn yóò hàn, nítorí ọjọ́ náà yóò fi hàn, nítorí pé nínú iná ni a ó fi hàn, iná yóò sì dán iṣẹ́ olúkúlùkù wò bí irú èyí tí í ṣe. Bí iṣẹ́ ẹni tí ó ṣe lórí rẹ̀ bá dúró, òun ó gba èrè. Bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná, òun ó pàdánù, ṣùgbọ́n òun tìkára rẹ̀ ni a ó gbàlà, ṣùgbọ́n bí ẹni la iná kọjá. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Níbi kókó ọ̀rọ̀ náà tí a fi ń bá wa sọ̀rọ̀, ó ní ìpìlẹ̀ tó dára tó sì dájú fún ayé ènìyàn. Ìpìlẹ̀ tó dára tó sì dájú fún ayé ènìyàn. Báyìí tá a bá sọ pé ìpìlẹ̀ nǹkan ṣe pàtàkì, ìpìlẹ̀ nǹkan ṣe pàtàkì. Ẹ rí ìpìlẹ̀ ilé, ìpìlẹ̀ bí ìpìlẹ̀ ilé ti wà, tí ìpìlẹ̀ ìgbéyàwó wà, tí ìpìlẹ̀ ohun gbogbo tó bá ti wà ló nípìlẹ̀. Àfọlọ́run nìkan ni ò ní ìpìlẹ̀, nítorí pé kò ní bẹ̀rẹ̀, kò sì lópin. Ṣùgbọ́n gbogbo ohun tó bá ti wà ló nípìlẹ̀. Ìpìlẹ̀ níbi tí nǹkan ti bẹ̀rẹ̀. Ìpìlẹ̀ tó dára, ibi tó ti dára káyé èèyàn ti bẹ̀rẹ̀ lẹ́mìí àti lára ńlá ń bá wa sọ̀rọ̀ lé lórí. Ìpìlẹ̀ tó dára jù fún ayé èèyàn láti dìde. Ẹ wo ilé, Tí ìpìlẹ̀ ilé ò bá dára, ẹ̀ ń rí i pé yóò sàn àbí kó wó lulẹ̀. Ẹ wo àwọn ilé tí ń dà wó, ìpìlẹ̀ wọn àti tí wọ́n mọlé wọn, òun ló máa ń fà pàápàá ìpìlẹ̀ tó ìpìlẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìpìlẹ̀ ayé èèyàn wà nípa tẹ̀mí àti tara. Ìpìlẹ̀ wo ló wá dára jù? Èyí ni ó mú wa bọ́ sí abala, ni ó mú wa lo ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìpìlẹ̀ tó dára tó sì dájú tó yẹ kí ayé èèyàn dúró lé. Abala ìkejì ni ìpè sí ìkíyèsára lórí ohun tí a máa mọ lórí ìpìlẹ̀ náà. Abala ìkẹta ni ìpàdánù èrè àti èrè ìdí rẹ̀. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìpìlẹ̀ tó dára, tó dára tó sì dájú tó yẹ kí ayé yín, ayé mi kó dúró lé. Ẹ gbọ́, ìpìlẹ̀ tó yẹ kí ayé èèyàn dúró lé ni Kristi Jésù. Jésù Kristi ló dúró bí àpáta. Ẹ rí i pé létí èèyàn bá kọ́ sórí àpáta, èèyàn bá fìdí ẹ̀ sọlẹ̀ sórí àpáta, yóò dúró gbọ̀n ni o, á dúró gbọ̀n ni. Jésù ni àpáta nínú ẹ̀mí tí ayé èèyàn gbọ́dọ̀ dúró lé lórí, tó gbọ́dọ̀ dé lé lórí. Ìyẹn ni pé téèyàn gbọ́dọ̀ gbà ló gbọ́dọ̀ pilẹ̀ ayé èèyàn lẹ́mìí àti lára. Ní ìpìlẹ̀ ayé èèyàn gbọ́dọ̀ dúró lé lórí. Ó ní ènìyàn Ọlọ́run sọ wípé gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí a fi fún mi, ìyẹn gẹ́gẹ́ bí ajínrere, ajèrè ọkàn, oore ọ̀fẹ́ iṣẹ́ tá a gbélé àwọn ajèrè ọkàn lọ́wọ́ tó jù, òun náà ni láti mú kí àwọn èèyàn ó gba Kristi, láti mú káwọn èèyàn ó gbé ọkàn wọn lé Kristi, láti mú kí ìgbàgbọ́ èèyàn ó dúró lórí Kristi, láti mú kéèyàn máa gba ìtọ́ni, kéèyàn fi ìdarí ayé èèyàn fún Kristi lọ́wọ́. Ní mo fi ìpìlẹ̀ sọlẹ̀, mo fi ìpìlẹ̀ sọlẹ̀. Ìpìlẹ̀ mìíràn tí a ò gbọdọ̀, oríṣiríṣi ìpìlẹ̀ ló wà. Àwa náà ti rí wípé ìpìlẹ̀ koríko ń bẹ, igi ń bẹ, gbogbo àwọn ìpìlẹ̀ yẹn ṣe ìpìlẹ̀. Bẹ́ẹ̀ ni ìpìlẹ̀ mìíràn tí nínú ẹ̀mí ni ẹ̀sìn, àìké, ẹni òrìṣà, ènìyàn lásán gbígbà, ìpìlẹ̀ mìíràn ni. Jésù Kristi ní ìpìlẹ̀ tó dára tó sì dájú fún gbogbo èèyàn láti ní. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni ìpè sí ìkíyèsára lórí ohun tí a máa mọ̀ lórí ìpìlẹ̀ náà. Dádì àti mọ́mí, ẹ gbọ́, ó ní nítorí ìpìlẹ̀ mìíràn ni ẹnikẹ́ni kò lè fi lélẹ̀ ju èyí tá a ti fi lélẹ̀ lọ. Kò sẹ́ni kankan tó lè tún sọ fún yín wípé kẹ́ ẹ gbà míì mọ̀ yàtọ̀ sí Jésù. Ẹ ń bá sọ ìpìlẹ̀ míì ló fi ń lélẹ̀ yẹn. Ó ní ti Jésù Kristi ní ìpìlẹ̀ gidi. Ó ní ǹjẹ́ bí ẹnikẹ́ni bá mọ wúrà, wúrà, fàdákà àbí òkúta iyebíye, igi koríko, àkékù koríko lórí ìpìlẹ̀ yìí. Kí ni à ń pè ní nǹkan mímọ́? Nǹkan mímọ́ dúró lórí irú ẹ̀kọ́. Bóyá ẹ̀kọ́ èké, ẹ̀kọ́ tọlọ́run ń bẹ, ẹ̀kọ́ èké wá, ẹ̀kọ́ èṣù wá, ẹ̀kọ́ ọgbọ́n orí, ẹ̀kọ́ èèyàn lásán wà. Ó ní ká kíyèsára lọ́nà àkọ́kọ́ nìyẹn. Lọ́nà èkejì, ó tún túmọ̀, ó tún dúró lórí lẹ́yìn tá a ti gbàgbọ́, tá a ti nípìlẹ̀ iṣẹ́. Kí ni iṣẹ́ tá a fi ìgbàgbọ́ sí? Iṣẹ́ kí là ń fi ìgbàgbọ́ sí? Ló sọ wípé kólúkúlùkù kíyèsí tí yóò máa mọ lé. Sókúta iyebíye ni wọ́n mọ ni, àbí wúrà, àbí fàdákà, àbí igi, àbí koríko, ló mọ lé. Ìpè ní lẹ́yìn tó ti gbàgbọ́, irú ẹ̀kọ́ wo ló ayé ló fi ń build ayé ẹ̀, ló fi ń gbé ayé ẹ ró? Irú ẹ̀kọ́ wo ló fi ń gbé ayé ẹ ró? Bẹ́ẹ̀ ni, bí ẹ̀yin ti gbàgbọ́, irú iṣẹ́ ìsìn wo lẹ̀yin ń ṣe fún Ọlọ́run? Àbẹ́ ẹ̀ ní iṣẹ́ ìsìn àyè ntẹ́ mọ̀lẹ́, n tó dúró fún, tó túmọ̀ sí nìyẹn pé ẹ kíyèsára lórí ntẹ́ mọ̀lẹ́, ntẹ́ mọ̀lẹ́ ìpìlẹ̀ náà, pé ẹ ti gbàgbọ́, ẹ ti gbà yín rere lóòótọ́. Ẹ̀kọ́ jẹ́ ẹgbẹ̀kọ́ yín rere, ǹjẹ́ ní iṣẹ́ ìsìn tí ẹ̀ ń ṣe, tó gbogbo ẹni tó bá gbàgbọ́ ló gbọ́dọ̀ ní iṣẹ́ ìsìn, ó gbọ́dọ̀ ní iṣẹ́ tí ó máa fi sin Ọlọ́run, iṣẹ́ tí ó máa ṣe, tí ó máa fi sin Olúwa Ọlọ́run rẹ̀. Nítorí náà à ń pè wá sí ìkíyèsára lórí ohun tí a mọ̀. Mọ̀mọ́ ẹ̀kọ́ èkélé, mọ̀mọ́ ẹ̀kọ́ ayé mọ́, mọ́ bu ẹ̀kọ́ èṣù mọ́, mọ́ sì ṣe ní mọ́ ṣe iṣẹ́ ìsìn asán lórúkọ Jésù. Ti dára fún wa. Mo bọ́ sí abala kẹta. Èyí ni ìpàdánù èrè àti èrè ìdí rẹ̀. Kí ìpàdánù èrè, kí nìdí? Ẹni tó bá mọ koríko, ẹni tó bá gbé igi sí, ẹni tó bá gbé pépà sí, ewé, koríko, ìràwé, ẹni tí ó ṣẹlẹ̀ ní wípé ó ti gbàgbọ́ lóòótọ́. Ní tí wọ́n ń pè ní ewé koríko yín pé àwọn iṣẹ́ ìsìn téèyàn ló ń ṣe, tí ó ṣe wípé kò wá láti inú èròǹgbà rere, kò wá láti inú ète rere, kò wá láti inú ète tó ète tínú Ọlọ́run dùn sí. Irú àwọn iṣẹ́ náà, iná ó ní àtẹni tó mọ gold, ẹni tó mọ gold ni ẹni tó ṣe, ó gba ẹ̀kọ́ Ọlọ́run, ó sì tún wá ń ṣe iṣẹ́ ìsìn pẹ̀lú èròǹgbà tó dáa tó jẹ́ tẹ̀wọ́gbà.
Iná la fi jókòó, la fi dán gbogbo ẹ̀ wò. Iná la fi dán wò. Ẹ̀ sì á rí wípé nígbà tá a bá fi iná dán àwọn nǹkan wò, irin ó dúró, góòdì ó dúró, wúrà ó dúró, fàdákà ó dúró, idẹ ó dúró, ṣùgbọ́n igi ó jóná, ewé ó jóná, pépà ó jóná, ìràwé ó jóná. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ẹni tó bá ti jẹ́ wípé kò mọ ohun tó dáa lórí ìpìlẹ̀ ayé ti ìpìlẹ̀ rẹ̀ tó gbà, ìpìlẹ̀ ìgbàgbọ́, ìpìlẹ̀ ìyìn rere tó gbà fún ayé rẹ̀, yóò pàdánù èrè rẹ̀, yóò pàdánù èrè rẹ̀, nítorí wípé ìdí ni pé iná la fi máa dán iṣẹ́ olúkúlùkù wò. Iná la fi máa dán iṣẹ́ olúkúlùkù wò. Níbi la ti tún sọ fún wa, bí ń fìdí ẹ̀ múlẹ̀ wípé ìdájọ́ fún Kìrìsìtẹ́nì ń bẹ. Ìdájọ́ Kìrìsìtẹ́nì kìí ṣe láti pàdánù ẹ̀mí, ṣùgbọ́n láti pàdánù iṣẹ́ téèyàn ṣe, èrè iṣẹ́ téèyàn ṣe, tàbí láti gba èrè rẹ̀. Gbogbo iṣẹ́ tá a ń ṣe nínú Olúwa, bá a ti gbàgbọ́, a ti gbọ́kàn wa là, à ń gbégbé ayé mọ́, ṣùgbọ́n àwọn iṣẹ́ tá à ń ṣe, àwọn iṣẹ́ ìsìn tá à ń ṣe, àwọn iṣẹ́ ìrànlọ́wọ́ tá à ń ṣe, èròǹgbà wo la fi ń ṣe é, orí rẹ̀ la máa wò, torí pé Ọlọ́run jẹ́ ẹni tí máa ń ṣe òdiwọ̀n ìwà láti inú èrò ọkàn èèyàn wá. Torí náà, iṣẹ́ tó bá ti jẹ́ pé kò wá láti inú èrò ọkàn tó dáa, tó jẹ́ tẹ̀wọ́gbà, yóò jóná. Ẹni nìkan láàgbà yóò kàn wà tó ń wúlu ṣé ọ̀run kìíní ni kò ní ní èrè kankan. Mo gbàdúrà lórúkọ Jésù, bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, kí òye rẹ̀ kó yé yín jù bẹ́ẹ̀ lọ, kí ìmọ̀lẹ́ òye Ọlọ́run kó wọnú ọkàn yín. Ẹ ò ní gbọ́ lásán, ẹ ní ṣàṣedànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tí ó dúró, ẹ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tí ó pé lórúkọ Jésù Kristi. Bí ẹ̀yin ti gbọ́rọ̀ yìí, oore ọ̀fẹ́ láti gba Kristi Jésù tó ṣe ìpìlẹ̀ ayérayé, ìpìlẹ̀ tó dára tó sì dájú, kí Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún yín. Ọlọ́run mọ̀ọ́mọ̀ mú kí ẹ̀yin ó gbọ́ ọ̀rọ̀ yìí ni lórúkọ Jésù. Ìpinnu rere Ọlọ́run lórí yín yóò wá sí ìmúṣẹ. Oore ọ̀fẹ́ láti ní Jésù kó wọnú ayé yín. Oore ọ̀fẹ́ láti ní iṣẹ́ ìsìn gidi kó wọnú ayé yín. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Yìí mú okun lórí yín ti dasán o. Ọ̀tá ti pòfo, ti pasán, ó ti pàdánù lórí ayé yín lórúkọ Jésù Olúwa wa. Àmín.